Àbídé o, oníbodè dé o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òǹpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mo mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ kógun jalè Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọn ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀run lẹ̀kẹ̀ gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ lọ ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú.
Ẹ jẹ́ ká tún máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀, Ọlọ́run lọ́ràn ọ́ kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídòdó kó o módò délé onídòdó kó o ra dòdò.
Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin ń darapọ̀ mọ́ Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn Olóyè Lájí Abbas lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá nìyí. Ètò yìí la gbé kalẹ̀ fún ìtanilọ́yẹ̀ àti ìtanijí fún ìwádìí ìjìnlẹ̀ iṣẹ́ ọpọlọ nípa ìtàn wa àti àṣà wa léyìí tó jẹ́ pé ojúlówó ni tí kìí ṣe àlọ́ tí la máa gbọ́, tí kìí ṣe àlọ́. Mo tún kí wa o, a kú òpin ọ̀sẹ̀, àsìkò bójú ọjọ́ ṣe rí ní káàkiri tìbútòrò ilẹ̀ òòtù, torí pé àsìkò inú òjò la wà yìí. Inú oṣù kẹfà àgbà náà la mọ bí òjò ṣe máa ń rí. Ẹ jẹ́ ká wá dáko, ká lo àǹfààní náà, àwọn nǹkan tá a bá lè gbìn ká lè róhun mú jẹ. Ẹ jẹ́ kí á dá oko ká lè róhun mú jẹ. Kọ́kùnrin ó dáko, kóbìnrin ó dáko. Ẹ jẹ́ á máa dáko ká lè róhun mú jẹ. Ẹ jẹ́ á máa dáko ká lè róhun mú jẹ. Kọ́kùnrin ó dáko, kóbìnrin ó dáko. Ẹ jẹ́ á máa dáko ká lè róhun mú jẹ. Ní láì ní fi àkókò wa ṣòfò, ní àná mo rí fídíò Mufti Tàún Ìwó léyìí tí wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ilẹ̀kùn. Àmọ́ èyí tó jù ńbẹ̀ ni pé àwọn fún bàbá wa Kábíyèsí Ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ 7. Àwọn fún wa ní ọjọ́ 7. Mufti Tàún ó ń sọ̀rọ̀ ní orúkọ ara rẹ̀, kò sọ lórúkọ gbogbo Mùsùlùmí ilẹ̀ Yorùbá, torí Mufti Tàún Ìwó kò jẹ́ nǹkan kan nínú Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní olórí ẹ̀sìn nílùú. Ìlú Ìwó gan tí Mufti wà, ipò rẹ̀ ò ju ipò ìmáàmù àgbà ilẹ̀ Ìwó lọ, ipò rẹ̀ ò tó rárá, torí kò sí nínú àwọn káńsù àwọn ìmáàmù ilẹ̀ Ìwó. Àwọn eléyìí ni àwọn ìjọba recognize, àwọn eléyìí ni gbogbo ìlú recognize. Central Mosque ìlú Kọ̀ọ̀kan. Wọ́n wá pín débi wípé àwọn Central Mosque ìlú tí capital bá ń bẹ, àwọn náà ni wọ́n máa jẹ́ olórí fún gbogbo ìmáàmù state kan. Irú ìmáàmù Òṣogbo òun ni olórí, ìmáàmù Adó Èkìtì òun ni olórí fún gbogbo ìpínlẹ̀ Èkìtì, ìmáàmù Àkúrẹ́ òun lolórí fún gbogbo rọ́bítà ìpínlẹ̀ Oǹdó, ìmáàmù àgbà Abẹ́òkúta òun náà ni olórí fún gbogbo ti Ogun State, ìmáàmù àgbà Èkó òun náà ni olórí fún gbogbo Lagos State, bẹ́ẹ̀ náà ni ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn òun náà ni olórí fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí wọ́n ṣe gbé e kalẹ̀ nu. Tí ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn bá sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ó lè dé Ògbómọ̀ṣọ́, ó sì lè kárí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, torí òun ni olórí fún gbogbo ìmáàmù ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí wọ́n ṣe gbé e kalẹ̀ nu, torí pé wọ́n mú àwọn ìmáàmù tí bá ń bẹ̀, kì í ṣe pé àwọn ni wọ́n mọ kéwú jù, ọjọ́ orí kọ́ wọ́n fi múyàn, ṣùgbọ́n torí pé ẹ̀yin lẹ wà ní kápítà, ẹ̀yin lẹ sì súnmọ́ ìjọba ni wọ́n fi síbẹ̀. Àwọn eléyìí ìjọba recognize wọn. Lẹ́yìn nígbà táwọn bàbá yìí gbé ètò kalẹ̀, wọn àwọn ọ̀ká kó pé á register, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í sọ̀rọ̀ ayé. Pẹ̀lú àìregister wọn, gbogbo gómìnà tó bá jẹ, tó bá jẹ́ mùsùlùmí àbí igbákejì, yídì àti jímọ̀ ti ìlú ni wọ́n ń lọ. Léyìí tíjọba náà gbà yí pé ẹ̀yin àáfàá yìí, a fún yín lọ́wọ́ yín. Irú àwọn wọn lè sọ̀rọ̀ tá a gbà pé wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n irú mufti tàwọn Ìwó, ẹgbẹ́ lòun, ẹgbẹ́ fún àwọn ẹgbẹ́ rẹ̀. Tọ́rọ̀ bá délẹ̀ ní ìlú, ìjọba ò lè pè é. Ihun tí wọ́n bá gbọ́ lẹ́nu ìmáàmù àgbà Òṣogbo ní ìjọba ó tẹ̀lé, kìí ṣe ti mufti tàwọn Ìwó. Tí wọ́n bá pè sí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí pé ó dáa, fẹ́ ṣe àwọn ètò kan, ó yá, ẹja wá àwọn èèyàn tó ṣe pé àwọn àáfàá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ṣùgbọ́n olújorí rẹ̀, èyí tí wọ́n ó pè sí, ìmáàmù àgbà Òṣogbo tó ti gbọ́, ìmáàmù àgbà Òṣogbo tó ti gbọ́ lórí tí wọ́n ó pè sí, torí ìjọba ní protocol tí wọ́n ń tẹ̀lé. Torí náà ọ̀rọ̀ èèyàn mo sì ń bọ̀ ńbẹ̀, àmọ́ ká lè jẹ́ kí ọ̀hún tí ò yá àwọn èèyàn kó yá àwọn èèyàn, torí nínú ìjọ Christianity, tí ṣọ́ọ̀ṣì kan àbíjọ kan tó bá sọ̀rọ̀, kò sọ̀rọ̀ lórúkọ gbogbo Christian, àfi tí CAN bá sọ̀rọ̀. Tí CAN ìpínlẹ̀ Ọ̀yọ́ bá sọ̀rọ̀, a mọ̀ pé gbogbo Christian ni wọ́n jọ sọ̀rọ̀. Tí CAN Ọ̀ṣun bá sọ̀rọ̀, gbogbo Christian ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n jọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ CAN ìpínlẹ̀ Ọ̀ṣun ó lè mọ́ kan tìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì lè kàn wọ́n. Bẹ́ẹ̀ náà ni tí Chief Imam ilẹ̀ Ìbàdàn bá sọ̀rọ̀, orúkọ gbogbo àwọn ìmáàmù àtàwọn àáfàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fi sọ̀rọ̀. Ní kì í ṣe pé yóò kàn wá bọ́ta, yóò wá sọ̀rọ̀.
Padà wá wá kólódó. Wọ́n ṣe bólódó níbèrè iye odó tó todó fónídodo àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán.
Ṣé wọ́n tún ti ń flag wa lórí Facebook nítorí network yìí dúró? Ẹ̀yìn tí ń flag wa ni ẹ̀ mọ̀ wá, kọ́lọ́run ṣàánú wa lọ́wọ́ àwọn ọ̀tá lọ síwájú. Bóyá wọ́n flag wa lórí Facebook ni torí network yìí dúró dáadáa. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like. Ó dà pé wọ́n flag wa lórí Facebook ni.
Lẹ́ẹ̀ máa ń gbọ́.
Torí ìdí èyí, ẹni tí a bá ń gbọ́ tí àáfàá kan bá ń sọ̀rọ̀ àbí tí pásítọ̀ kan bá ń sọ̀rọ̀, ó lè má jẹ́ fún gbogbogbò, fún àwọn ẹlẹ́sìn. Tó bá ṣe pé oníṣègùn ìbílẹ̀ kan ló sọ̀rọ̀, babaláwo kan ni àbí alápinni kan ló sọ̀rọ̀, ó lè má ọlọ́jẹ̀ kan ni, ó lè má jẹ́ gbogbogbò fún àwọn olórìṣà. Bẹ́ẹ̀ náà ìní ṣe máa ń rí. Ká kọ́kọ́ ṣe àdáyanrí rẹ̀. Ní tá bá wo ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, Chief Imam àgbà Ògbómọ̀ṣọ́ Tálíà Ayílára tí wọ́n ń fa ọ̀rọ̀ tọ́rọ̀ sì wà lórí rẹ̀. Ọgbà tí Chief Imam ti Mẹ́kà dé, ìlàrí tí ìwé lọ sọ́dọ̀ Chief Imam yìí pé tó ọjáde ń lu ọ̀ṣọ́ fún Ṣọ̀ún, ní tó ṣe kùnà, ó sì lòdì sí àṣà wà ní Ògbómọ̀ṣọ́. Nígbà tí Chief Imam ó fèsì padà, Chief Imam ní tó oyè tó ń jẹ́ o, oyè ẹ̀sìn ni, òun ò sí lábẹ́ Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ o, òun ò sí lábẹ́ rẹ̀, òun ò lè ní Kò yẹ ṣe ẹ̀tọ́ àbí kóun ẹsẹ̀ wá máa lọ gba àṣẹ lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé òun fẹ́ lọ sí àjò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fi ojú wò pé àìsẹ̀ wa lọ máa gba àṣẹ lọ́wọ́ kábíyèsí lóòótọ́ wípé a fẹ́ lọ sí travel, débi pé a fẹ́ lọ sí àjì. Ṣé tí chief imam bá fẹ́ lọ kírun, yóò ẹsẹ̀ lọ gbàṣẹ lọ́wọ́ Ṣọ̀ún pé mo fẹ́ kírun o? Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀gbẹ́ ojú kọ̀ọ̀kan wò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àìkíyèsí ọ̀rọ̀, àìdè ẹ̀ wo ìpìlẹ̀ ọ̀rọ̀. Chief imam ó jẹ̀bi àìlọ dágbére fún Ṣọ̀ún pé tó mo fẹ́ lọ sí àjì o. Ẹ máa ń gbọ́ o. Tí ó bá sí ọ̀rọ̀ tó ti wà ní court àti wàhálà awuyewuye tó súyọ, Chief Imam ó lọ dágbére fún bàbá wa Ṣọ̀ún, tí bàbá wa Ṣọ̀ún náà sì tún fún Chief Imam lówó yí pé tó gba o, owó tó fi lẹ̀ lé ní o, ètò ọ̀nà lọ́hùn ní o, báwọn ọba ṣe máa ń ṣe nù. Láàánátùláì alàlẹ́ kàṣídìn. Ṣùgbọ́n wàhálà tó dé, ìjáde lórí dòwe. Gbogbo ìlú tí ń bẹ ńlẹ̀ Yorùbá, níbo ni Chief Imam ó ti lọ ájì tí ò kọ́kọ́ ní lọ bun ọba gbọ́? Ṣé ẹ ti gbàgbé pé Chief Imam wa ẹ̀ náà ní bínú ní tù lórí kíni òun gba PhD yìí pé kábíyèsí Ṣọ̀ún òkú òun kú oríire, pé òun pe kábíyèsí, òun tún tẹ̀sí wọn, àmọ́ wọn ò kí òun kú oríire, ẹja mọ̀ dé o. Inú àkọ́kọ́, Chief Imam ó lọ dágbére fún Ṣọ̀ún pé tó mo fẹ́ lọ sí àjì o. Tó bá wu ọba, ọba máa rán ìmáàmù ní àjì. Ẹ tí ì lọ àjì, ẹ tí ì lọ àìmọye àjì ọdún kírísítẹ́nì ń ráwọn èèyàn rẹpẹtẹ. Àjì ọdún yìí sáwọn ìjọ mùsùlùmí kan lọ́rán ká Chief Imam ní, ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ìlọrán Chief Imam ní, ṣé owó ara Chief Imam ló fi lọ ní, àbí lára àwọn tó lọ ń bùkún gbọ́dá ìmáàmù wa lọ Mẹ́kà, àwọn ni ìlú àmọ́ wà, èyí wù kó jẹ́, yóò dágbére fún kábíyèsí pòun lọ. Torí pé kí ni, ẹ mọ́ sì mí gbọ́, ìjòyè kábíyèsí ni Chief Imam Ògbómọ̀ṣọ́. Ẹ sì rí Chief Imam Ògbómọ̀ṣọ́ fẹnu ara rẹ̀ confam ẹ̀, I'm telling you the truth, ẹ sì gbọ́. Láhàdàtúlẹ̀ alẹ́ kàṣíbí. Ṣùgbọ́n ẹ já ṣọ́ra lórí tí a bá ń gbọ́, ẹ̀yin lóhùn tó bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe é kó. Bí Chief Imam fúnra ara rẹ̀ ọ̀fẹ́nu ara rẹ̀ sọ, mọ́sálásí tó ń wò yìí bàbá wọn ló ní. Ṣùgbọ́n nǹkan méjì, ẹgbẹ́ méjì lèmi fẹ́ ká fàyọ. Àti jàǹjà ó ti yẹ kó tó, àti gun ọ̀tún àti gun òsì, ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ ló kù. Pàápàá arọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ìdàgbàsókè tí bàbá wa kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń ṣe. Nígbà táwọn kan ń jíjú ẹlẹ́yà kí bàbá wa Ṣọ̀ún ṣe kómi ọmọ jáde gbogbo Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣe àwọn iṣẹ́ àkànṣe tí Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ń ṣe. Ọlọ́run foríjì mí o, Ọlọ́run foríjì mí o. Èmi ò tí ì rí ọba tó ń ṣerú ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó pé tí ọ̀dẹ̀ pariwo tó pé iṣẹ́ ẹ̀dá fúnra àwọn èèyàn wá ẹ̀sán lọ́gbà kábíyèsí àásùn eléyìí, kábíyèsí á jẹ gbogbo ayé omi eléyìí. Àwọn èèyàn wá ẹ̀sẹ̀ wá ń lọ pé kábíyèsí o, ní tẹ̀ ń ṣe gbogbo ayé gbọ́dọ̀ rí láwọn nǹkan tí kábíyèsí wa ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń ṣe. Ṣùgbọ́n a ti jàǹjà, a ti jàlé ebú, Chief Imam músẹ̀ gbogbo alágbàpọ̀sẹ̀ ọba wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí ò sì bọ́ta ní tẹ́ ń pè ní ọba nu, apá àwọn ọba míì ni ẹ ti rí wọn lórí social media, ẹ ti rí tí wọ́n máa sọ. Kábíyèsí lo maturity, wọ́n wùwà gẹ́gẹ́ bí ọmọ ọlá ṣe ń wùwà. Ó wá yẹ ká ti tẹ̀ mọ́lẹ̀ ká parí ẹ̀. Kò sí tá a fẹ́ gbà, kí ni a fẹ́ jọ gbà nínú kílí Ògbómọ̀ṣọ́ máa dàrú? Kò sí tá everybody wá fẹ́ jẹ lérè ńbẹ̀. Tẹ́yìn kan bá sì rò pé ń ti Chief Imam Ògbómọ̀ṣọ́, ẹ lọ jáwọ́. Ẹ ẹ̀ lè ti Chief Imam Ògbómọ̀ṣọ́, ẹ ẹ̀ lè ti débi ire. Tọ́lọ́mbá lòun ní ọjà ìmáàmù Ògbómọ̀ṣọ́ dọjọ́ alẹ́, kò sẹ́nì kankan tó lè yẹ. Tọ́lọ́mbá sì ní kó yóò kú òun bẹ́ẹ̀.
Ẹ kí gbogbo wa ó pa wá pọ̀ ká tó lọ bá bẹ́, ká mọ bá bẹ lọ́run, Ọlọ́run yá Latif ṣàánú wa lórí rẹ̀. Irọ́ ni. Ẹ wá já lo ọgbọ́n àgbà, kò rí báyìí lánàá, ẹ má wàá jó rí báyìí lónìí. Ọ̀tẹ̀ tẹ́ ẹ sì dálẹ̀ bàbá wa Ṣọ̀ún dé bá ni, kì í ṣe pé òun ló pilẹ̀ rẹ̀. Bàbá wa Ṣọ̀ún dé bá ni. Ọ̀rọ̀ ilé ńlẹ̀ bẹ̀rẹ̀ lẹ kó lọ ààfin. Ẹ sì mọ̀ pé bàbá wa Ṣọ̀ún náà ni ó yanjú ẹ̀ lẹ́sẹ̀ kó lọ, lẹ́sẹ̀ kó lọ ààfin. Torí wípé tí kì í bá ṣe ìmáàmù tá à ń jẹ nílé àwọn tálíà, kò sẹ́ni tí ó gbúròó ilé wọn. Ilé wọn náà yàtọ̀ sílé ẹlòmíì náà nílùú Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún náà ló mú ọlá bálé wọn gẹ́gẹ́ bí Chief Imam Ògbómọ̀ṣọ́ ti sọ pé ta ló mọ̀ àwọn bàbá wa Ṣọ̀ún ló jẹ́ káwọn ọlọ́lá l'Ògbómọ̀ṣọ́, because wọ́n yé sọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ìkòyí ni wọ́n, ọmọ Ìkòyí Olúkòyí. Àbòsí àtọ̀tẹ̀ àti rìkísí náà lẹ fi fọ́lu yín. Mo ti sọ, ẹ̀rí ẹ̀ sì ń bẹ, ẹ sì gbọ́ nǹkan nínú tógun ọ̀tẹ̀fọ̀n tí mo fẹ́ bẹ̀rẹ̀, episode 1 to 12 ni. Tínú bá bí mi, màá fún lámì fàágùn, mo lè mú wọ 20. Ètò ogun ọ̀tẹ̀fọ̀n mo ti parí iṣẹ́ lórí rẹ̀, ó máa máa lo bẹ́ẹ̀. Now ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀. Chief Imam ní òun ò lè gbàṣẹ lọ́wọ́ kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé òun ń lọ sí áàjì. Chief Imam Ìbàdàn, bàbá wa Sífù Máàmù Ìbàdàn, tí bá ń lọ sí áàjì yóò lọ dágbére o fún bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn pé bàbá mò ń lọ áàjì o. Torí tó bá di ọjọ́ yídì àbọ́jọ́ Jímọ̀ tí Olúbàdàn bá rí ìmáàmù, níbo ni ìmáàmù wá lọ? Ìmáàmù ti lọ Mẹ́kà, kò sì dágbére fún mi. Kódà ládùúgbò èèyàn fẹ́ lọ ṣe ájì, mọ́sálásí ibi tó ti ń kírun, ó sọ fún ìmáàmù bẹ̀. Tẹ́sí ṣe pé èsè ìmáàmù, ó sọ fáwọn èèyàn, gbogbo èèyàn ló dágbére fún pé mò ń lọ ájì o. Ká tó wá sọ pé ọba àlú rẹ, ó dágbére fún ọba. Ẹ mọ̀jà wò pé nítorí wípé kábíyèsí ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n jẹ́ Christian. Ṣé tí wọ́n bá jẹ́ Christian, gbogbo ilé wọn Christian, gbogbo ilé wọn, gbogbo òjòyè wọn Christian ni. Ilẹ̀ Yorùbá àlàáfíà àti ìṣọ̀kan làwa fi gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí àwọn Jímọ̀ ìlú ń gbà wọn ó pilẹ̀ rẹ̀, ṣèbáwọn ẹlẹ́bọ yìí náà wọ́n ń fún àwọn bàbá wa nílẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ yìí ni wọ́n fún àwọn bàbá wa nílẹ̀ ẹ fi kọ́ mọ́sálásí. Ìdí inú tó ṣe pé gbogbo ilẹ̀ mọ́sálásí tí ó bá jẹ́ lára ilẹ̀ ààfin kò sì ní jìnnà sáàfin, yóò jẹ́ ara ilẹ̀ ààfin àbí kó má jìnnà sáàfin. Tẹ́ ẹ bá ti dé ìlú ìṣẹ̀ǹbáyé láyé yìí, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ṣàfẹ́ mọ ibi tá ààfin wà, ẹ sá ẹ mọ̀ pé kí ní orí mọ́sálásí máa ń ga, ẹ mọ̀ wá mọ́sálásí. Tẹ́ ẹ bá ti rí mọ́sálásí ìlú láàrin òpó náà kan sí kejì, ẹ kan ààfin ọba. Torí wípé nígbà tó di pé Ìsìláàmù wọlé Yorùbá, táwọn àáfàá ń dìde, wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí ara àwọn olùbádámọ̀ràn ọba, àwọn ìjòyè ọba. Wọ́n ń jókòó pẹ̀lú ọba láàfin, wọ́n ń bọ́ba ṣe àdúrà, wọ́n á sadà láìlù fọba. Tó bá di ọjọ́ ọdún, tá a bá ti ń ti yídì í bọ̀, ìmáàmù ìlú àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀ ààfin ni wọ́n kọ́kọ́ lọ ti lọ wórí ná kí wọ́n tó wá lọlé. Wọ́n kọ́kọ́ dé ààfin ọba, wọ́n kọ́kọ́ lọ kí ọba láàfin. Ọba tó bá jẹ́ mùsùlùmí, ìmáàmù ìlú ní ó pẹran rẹ̀. Ọba tó bá jẹ́ mùsùlùmí nígbà náà. So àṣà nìyẹn ńlẹ̀ Yorùbá, torí wípé kí ni wọ́n bu ọ̀wọ̀ fún orí adé, ọba ló nílùú. Lónìí olónìí, bó ṣe jẹ́ pé ó ti di òṣèlú, àwọn gómìnà lágbára, àwọn pírẹsidẹ́ǹtì lágbára, ṣé àtèmi àti chief imam o àti ọba o, sẹ́nìkan lè rí gómìnà fín? Sẹ́nìkan lè dán wò tó lè rí gómìnà fín? Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn gómìnà náà ń fi àwọn ọba sáàyè wọn, wọ́n ń bu ọ̀wọ̀ fún wọn yín pé tó ẹ̀yin náà ni ẹ̀yin làwọn bàbá yín ti ń bá bọ̀ káwọ́ tó dé. Wọ́n ń bọ̀wọ̀ fún wọn lórí wípé Chief Imam òun ò lè lọ gbàṣẹ lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún wípé oyè ẹ̀sìn lòun jẹ, kìí sóyè ìlú. Oyè ẹ̀sìn ló jẹ, ta ló fi ọ́ jẹ? Tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba fọwọ́ sí jíjẹ ìmáàmù rẹ, o ò lè jẹ́. Chief Imam fún rẹ̀ sì fẹnu ara ẹ̀ sọ pé ẹnìkan tó lè yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ìwọ fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ torí ọmọ tí ń bẹ ńlẹ̀ ni. Chief Imam Ògbómọ̀ṣọ́ fẹnu ara ẹ̀ sọ. Ìbàdàn, ìlú Ìbàdàn nìkan lolúbàdàn ò ti lè yọ ìmáàmù, torí pé Olúbàdàn kọ́ ní fi ìmáàmù Ìbàdàn jẹ. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ọba ní fi ìmáàmù jẹ, àyàfi ìlú Ìbàdàn nìkan ṣoṣo. Kì í dẹ̀ sí pé ńgbà tọ́rọ̀ tògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀ mo tó sọ, bó ti wà tipẹ́ nìyẹn, bó ṣe wà tipẹ́ nù, torí pé àwọn tó pilẹ̀ Ìbàdàn, àwọn àáfàá tààràtààrà bá wọn wọlé, wọ́n sì ń bá wọn lọ ogun. Nínú àwọn àáfàá, àwọn jagunjagun tí wọ́n kojú àwọn Fúlàní, àwọn bàbá wa ìmáàmù àáfàá alágùnfọn, gbogbo wọn bá wọn, gbogbo àwọn bàbá tiwa tó ṣe pé àáfàá tààràtààrà ni wọ́n, wọ́n lọ sójú ogun, àwọn ọmọ wọn lọ ojú ogun láti lọ kojú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ìyún wá ṣẹlẹ̀, Mufti Tàún wo wá ṣe ọ̀rọ̀ ọgbọ́rọ̀ jáde, òun ló wá fún bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ 7. Ṣé kí bàbá ó kúrò lórí àpèrè ni, àbí bàbá ó fìlú lẹ̀, àbí Mufti Tàún fẹ́ kó ogun wọ Ògbómọ̀ṣọ́? Ibẹ̀ lèmi ti wá pe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ sì dákẹ́. Kódà o, Adémọ́lá Adélékè àti Ṣèyí Mákindé, kódà o, ẹ má jẹ́ àbá àgbàjẹ́ bóyá yóò kàn ní lọ́la. Rándanràndan àwọn ẹlẹ́sìn ń pọ̀, rándanràndan àwọn ẹlẹ́sìn ń pọ̀. Ó kù ọ̀la tá a ṣe ètò tá a ṣe ní May 25, ní May 24, mọ́sálásí secretariat ni mo ti kírun. Bàbá tèmi sì jẹ́ ìmáàmù ń bẹ̀ fún 34 years. Mo mọ ìtọ́rọ̀ mọ́ òfin ẹ̀sìn àti bí àwọn àáfàá ṣe ń bá àwọn ìjọba ṣe. Pàápàá ojú èmi là sí ni pé torí Ọ̀yọ́ secretariat ìní bàbá tèmi ti jẹ́ chief imam. Ọ̀rọ̀ pé àwọn àáfàá àti ìjọba àtàràlú àtọba ó yé mi, torí pé àárín ibi tí bàbá mi wà, àárín àwọn tó ń ṣèjọba ló jẹ ìmáàmù sí. Kò wá fi ọjọ́ kan ṣe wáàsí kíjọba wá ní bàbá ìwà arìnrìnàdàn tẹ̀ ń wí. Kódà bíjọba bá ń ṣe tí ọ̀dà, wọ́n máa yà wánú àlùkùránì, ìjọba ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí ni. Ẹ wá ń wòran Mufti Tàún wo wá ń sọ ọ̀rọ̀ àlùfáà, só lè sọ sí Olúwo bẹ́ẹ̀? Só lè sọrú ẹ̀ sólúwo pòun fún Olúwo lọ́jọ́ 7? Àwọn náà wọ́n ti Olúwo, ṣé ẹ gbàgbé lọ́dún tó lọ? Tẹ́ ti Olúwo, eégún ò lè wá jó torí pé wọ́n fẹ́ gbé Olúwo wọ Saudi kí wọ́n bá lè jọmọ́ rówó Saudi gbà. Ìdí tá a fi yan Mufti Ìwó ní tá à ń pè ní Mufti ilẹ̀ Yorùbá, tá a yan Wàsíìrì tá a pè ní tilẹ̀ Yorùbá, tí gbogbo ilẹ̀ Yorùbá ní rárá. Mélòó gangan lè rà tọ́lá ràn yọ òun lẹ́nu. Àmọ́ wá ń ti Olúwo yìí pé à eégún ò gbọ́dọ̀ wá mọ́ sáàfin, ààfin tìbo, ààfin tilẹ̀ wọ́ àbí ààfin tilẹ̀ bòmíì? Ṣé ìsìláàmù wọn fi pilẹ̀ wò? Ọba tó gba ìsìláàmù níwò, èyí tó jẹ tẹ̀lé Olúwo Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀ kèfèrí ni tó tún jẹ lẹ́yìn rẹ̀. Lẹ́yìn rẹ̀ ní Lámúyẹ wá jẹ. À ń jẹ́ tí ń wọnú ara wọn kí ọba tó tún wá jẹ́ kírísítẹ́nì, ọba Samuel Abímbọ́lá tó wá jẹ kírísítẹ́nì tún jọba níwò. Ṣé irọ́ òun lẹ́ẹ̀pa? Nígbà kírísítẹ́nì sì jọba níwò, àti kírísítẹ́nì Ìwó àti mùsùlùmí Ìwó wọ́n gbà fún un. Bá a ṣe ń sọ pé wo Ìwó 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 ìlú Ìsìláàmù ni, kò sí kírísítẹ́nì níwò àbí? Ṣé kò sí kírísítẹ́nì níwò, kò sẹ́lẹ́sìn ìbílẹ̀ níwò? O ò lè sọrú ẹ̀ sí bàbá wa Olúwo tilẹ̀ wò pé o fún Olúwo lọ́jọ́ 7. Wọ́n wá ní eégún Olúwo náà, wọ́n bá travel, ó yẹ kí eégún wá jó fọ́ba. Ìgbà náà lọ́ba wá lọ sàbújá.
Kí gómìnà tó wá pàṣẹ pé tí ọba aláìégún kó jó láàfin, ẹni tó bá ṣẹlẹ̀ ìwọ ni kò dára rẹ lẹ́bi. Kíákíá ni kábíyèsí Olúwo, ẹ̀wà boko ti play fídíò ó sì ń bẹ lọ́wọ́ mi. Mo bá ní kábíyèsí wa Ìwó, Emir of Ìwó land, mo bá gbọ́ ẹ̀kú ọdún o, àṣẹ ọdún iléyà, àṣẹ túnú àwẹ̀, ọdún iléyà àti túnú àwẹ̀ ní emir gbọ́dọ̀ kí wa fún. Mo bá gbọ́ oníṣẹ̀ṣe làwa náà, ẹ́ lẹ́nu rẹ̀ Àjàdí, èyí mi ṣe kí ni, èyí mi ká ọ̀dà àbáhùn ọbẹ̀ tàbáhùn. Bá ń gbọ́ oníṣẹ̀ṣe làwa náà, ní kábíyèsí Olúwo bá ń kí wa kú ọdún ìṣẹ̀ṣe. Nígbà tí àṣẹ tó ju àṣẹ lọ, gómìnà tí ń fọba jẹ tí ń yọ ọba ti sọ̀rọ̀, gómìnà tí ń fọba jẹ tí ń yọ ọba, ọdún eégún sì ti bẹ̀rẹ̀ ń wò báyìí. Níta ẹ lè ṣe ni wípé kẹ́ ẹ ti lọ máa kó sáwọn ìdílé tí ń ṣe eégún, ẹ wá gba ìsìlámù, ẹ wá gba ìsìlámù. Ṣùgbọ́n pé wọn ò ní í jó eégún, ò ní í jó nígboro Òwò, eégún ò ní í jó láàfin. Bẹ́ẹ̀ bá dodò wọ́n gbọ̀n yín, ẹ dánwò, ẹ dí eégún kan lọ́wọ́, ẹ pẹ́ láti mọ́lé ju nǹkan míì lọ. Ṣé tọ́lọ́ ń sọnú àlùkùránì nu? Kò sí jẹ ní pánú ẹ̀sìn. Bẹ́yìn balẹ̀ ẹ pọ̀ lónìí, ẹ̀yin mùsùlùmí bá pọ̀ ń wò lónìí, ìjọ tẹ̀yìn náà ń bẹ lẹ́ta oró ń kọ́. Àwọn bàbá yìí gbọ́ngbọ́n kí wọ́n bẹ́ gbogbo yín lórí kí Islam ọmọ wù ń bẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá kù lára wọn náà ẹ bá wọn faradà ni wọn bá bá wọn lónìí ìtẹ́ fi pilẹ̀ nu, ìtẹ́ fi pilẹ̀ nu. Irú tí wọ́n ṣe nu, tí wọ́n fẹ́ kọ́wọ́ Olúwo bọ nǹkan, kí bàbá ó tó wá jáde, kí bàbá ó tó wá rẹ́ndà apology fún gómìnà àti gbogbo ayé. Àbẹ́ mọ̀ pé ìrẹ́ndà apology nígbà bàbá ní pé a kú ọdún o, oníṣẹ̀ṣe làwa náà nígbà wọn kábàá lè wò ó. Ṣùgbọ́n ṣe mọ̀ yí pé bí èèyàn bá ti ń rí chẹ́ńjì díẹ̀díẹ̀ díẹ̀, àbọ̀ bá bára rẹ̀ pò kan tí ó yẹ kó bára rẹ̀, yóò wá gapá, yóò jọra ẹ̀ lójú. Ọlá tí ò sí lọ́ọ́ ń fẹ́. Ẹ wá wo ọ̀rọ̀ tí Mufti tàwọn Ìwó náà, ọ̀rọ̀ ń pé méjì lórí òun gan fúnra rẹ̀ nípa ọmọ ìlú wo ni. Ṣùgbọ́n èyí tí ò júrújú lọ́dọ̀ tiwa, àwa gbà pọ̀ ọmọ Ìwó ni, ilé ọlá sì nílé wọn ń wò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà pé rárá, àní kèé ṣe Ìwó, pé Ìgbìrà ni. Ìlú náà tó ń kọ́. Tá a bá jọmọ Yorùbá, tá a bá jọmọ aládé, á wùwà ọmọ aládé, á wùwà ọmọ ọba. Ṣùgbọ́n téèyàn bá sọ ọmọ ojúlówó ọmọ Yorùbá, ìwà abílẹ̀ Yorùbá bá lè bàjẹ́ kó bàjẹ́ ni. Àwa yìí ké wọn ò ṣẹ̀ṣẹ̀ fi ìsìláàmù nù wá ńlé wa. Ìdí nu tọ́pọ̀lọpọ̀ wọn ti bá ń sọ̀rọ̀ wọn, wọ́n mọ̀ pé ilé àfa ẹ̀ mẹ́ta là bàbá wa àfa gbà nílé àmì mọ́tàlá lọ́dọ̀ tiwa wọn ti kéwú. Nígbà tí Sheikh Abo tó ń bẹ láyé tán ní bàbá wa ńlé àmì, ọmọ ké Tajudeen Adabi ni àwọn Tajudeen Adabi ọ̀kọ́ kéwú, mọ́tàlá lókè adó ló ti kéwú. Bàbá wa ńlé àmì sì ni bàbá tó bí òun gan fúnra rẹ̀ àfáà ni. Tọ́mọ àfáà bá kéwú ńlé, tó bá parí àlùkùránì ńlé tán, wọn á wá ní wọn á taari ẹ̀ ta, wọn á lọ kéwú ta, ó ti gbógun tèmi, wọn á lọ gbógun bòmíì. Èyí tí bàbá wa ńlé àmì bá dé mọ́tàlá lókè àdúnú. Àwọn ọmọ ké bàbá wa ńlé àmì sì pọ̀ tẹ́ ẹ mọ́ ìmáàmù olórí gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá lónìí, ọmọ ké bàbá wa ńlé àmì ni ìmáàmù àgbà bàbá wa ní Adó Èkìtì. Ìyún ni pé bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì ọmọ ọmọ kéwù tiwa ní mọ́tàlá ni. Bẹ́ẹ̀ náà ni ká tó wá sọ àwọn àfáà ńlá ńlá tó ti lọ, ń wọnú ara wọn ni kéwù wájọ wọnú ara wa nílẹ̀ Yorùbá ni, ọjọ́ wọnú ara wọn nílẹ̀ Yorùbá ni. Inú ìtawọ̀ wá bá lọ́wọ́ àwọn bàbá wa, ìsìláàmù wa ẹ ṣe ìsìláàmù àná, ó yé wa, a sì mọ ń tọ́lọ̀ ń sọ. Nígbà Ọlọ́run ní àtiwùlà wàtíwù rọ̀ṣúlà wàwúlìlẹ̀ amúrì mi ń kún, Ọlọ́run ní ẹ gbọ́ tòun Ọlọ́run, ẹ gbọ́ tànábì, ẹ sì gbọ́ tàwọn aláṣẹ. Àwọn aláṣẹ lọ́lọ́run pé o, àwọn aláṣẹ. Ṣùgbọ́n ibi tí wọ́n bá ti ń ṣe ìyapa ẹnu, ẹ wá dá padà sọ́dọ̀ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀. Ìmáàmù àgbà Mẹ́kà bó ṣe kàǹkà tó lónìí, kódà kó kúrò ládìísì, kó há àlìjánà sórí, kó kúrò ládìísì sẹ́m àlìjánà kó tó há sórí. Ọba Saudi àti prince ni ó pàṣẹ fún un, àwọn wọn pàṣẹ fún un. Ìmáàmù ti ṣe útúbà ní Kaaba, Ó ṣe wútúbà tán, nígbà ó ń parí wútúbà báyìí, yes, alele mọ́tò járe olórí múmbàrí mọ́ kọ̀rí lé ní Mẹ́kà ló ti ṣẹlẹ̀. Kíkú ṣe rọ́ ayé kínní la wà yìí. Búnú báàsì ṣe wútúbà tó fẹ́ mú controversy wá láàrin òun àti ìjọba, ẹ̀ mọ̀ gbèsè tí wọ́n gbé ńgbà náà. Àbí ṣé ọba Mẹ́kà ni ó ṣáájú, ọba Saudi ni ó ṣáájú kírun fún wa? À ń bọ̀wọ̀ fún ọba, à ń bọ̀wọ̀ fún aláṣẹ, torí pé àwọn lọ́lọ́run gbé kalẹ̀, àwọn ni àwòrán tá à ń wò. Yóò wá máa bẹ́nu wọn ẹni tí ó máa jẹ́ ni ire, yóò máa bẹ́nu wọn àwọn tí ó máa jẹ́ ni ibú. Nígbà yí àwọn ànábì Ọlọ́run wọ́n ń bá àwọn ọba tí wọ́n ṣe kèfèrí lògbà, àwọn tí ọba dí wọn lọ́wọ́, àwọn míì ọ̀gbà, wọ́n sì fi wọ́n lẹ̀ sáàyè wọn máa jíṣẹ́ rẹ̀. Àwọn míì àtàwọn ọba yìí àtàwọn ànábì Ọlọ́run jọ mú nǹkan lẹ̀, àríru ẹ̀ lóríṣiríṣi àwọn nǹkan à ń rí. Ṣùgbọ́n ilẹ̀ tiwa Áfíríkà, ó jẹ́ ilẹ̀ ọ̀wọ̀, ó jẹ́ ibi tó kó èèyàn mọ́ra. Ṣùgbọ́n ẹ mọ̀ wá já torí pé ìjà ń ṣẹlẹ̀ káwa máa gbégbékúgbé. Kò sí ní tó burú kí ìwọ mufti tàwọn Ìwó kẹ́ ẹ gba ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ. Islam ní ká wọ́n àlàáfíà, ká sì pèpè pẹ̀lú híkímọ̀ àwọn tó dára. Ọba tó gbiná, ọba tó rẹ̀yìn àáfàá ń ṣẹ́ ọkọ́kọ́ fún yín lófin wá sílẹ̀ fẹ́ ṣe yìí o. Ẹgbẹ́ èpè, ẹ tún gbẹ́ èpè tí mufti tàwọn ń ṣẹ́ níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jẹ́ ní ti ẹgbẹ́, ẹ jẹ́ má jẹ́ ń wéṣì àsìkò wa, ẹ jẹ́ sáré lọ wò wá, ẹ jẹ́ lọ wò wá. Ẹ gbé èpè tó ṣẹ̀.
Wassalatu wassalamu ala rasulillah wa ba'd.
Ń bọ̀.
Mo fẹ́ pe ọba Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí lórí ọ̀rọ̀ ìmáàmù Dr. Talahat Yunus. Mo rí àwọn sẹ́ǹdì sí mi kí ni query bóyá lórí ọ̀rọ̀ bọ́n ṣe lọ hajj, bọ́n ṣe yọ mufti. Ẹ má gbàgbé o wípé mo fẹ́ kí ẹ kíyèsí nǹkan mẹ́ta ní ọba Ṣọ̀ún. Christian nìyí o, ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀sìn wa kọ́ mọ́ yé yín. Ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fẹ́ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn wa.
Ẹ gbọ́ nǹkan, Christian ní ọba, ó ṣeéṣe kọ́rọ̀ ẹ̀sìn ọmọ yìí wọn. Now, Adémọ́lá Adélékè, gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé kìí ṣe Christian? Ìgbà Ràífù Arẹ́gbẹ́ṣọlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé kìí ṣe Muslim? Kò sì wá ní dá sọ́rọ̀ ìlú, torí gbò ti jẹ́ pé Muslim ni o, kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ ìlú. Ah, Christian ni o, kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ ìlú. Yóò dá sí i. Bóun ọba mọ̀ ń pa rẹ̀, àwọn ìjòyè tó mọ̀ ń pa rẹ̀ ń bẹ. Irú ẹ̀ ní Parako yìí tí ń bẹ láàfin àtàwọn ìjòyè míì. Bó o ló ṣe rí, wọ́n sì pe àwọn àáfàá. Bó o ló ṣe rí tẹ́ ń pè lọ́ba nu. Ìlọba fi nígbà tí Islam dé ni wọ́n fi Allah Islam náà kọ́ wọ ààfin. Tọ́rọ̀ bá dé, kọ́mọ́dé pé ńgbà tí wàhálà bá wá dé láàfin, àwa ní rẹ̀ tí ó jẹ́ aṣojú ẹ̀yin mùsùlùmí. Ìgbà náà lẹ́wàá máa sunkún egbére kí wọ́n yìnbọn jẹ́ ooo, wọ́n yìnbọn jẹ́ gbà tí ò sí yẹn wá ń bẹ̀ ooo. Ìdí náà fi gbà yín láàyè nu, náà fi ní ìmáàmù nu. Ṣùgbọ́n àwọn eléyìí ò lè mọ̀ nígbà àwọn ọmọ pilẹ̀. Ìdí tí ìmáàmù fi ń wọ ààfin nu. Ó lè má jẹ́ ọ̀dà bó bá jẹ́ mùsùlùmí tí ó bá kéwú ṣé yó mọ̀ ń pa ẹ̀sìn. Tó bá jẹ́ mùsùlùmí tí ó bá kéwú ṣé yó mọ̀ ń pa ẹ̀sìn. Tó bá jẹ́ mùsùlùmí, ọ̀yá ẹja máa pe àwọn ọba tọ́jọba mùsùlùmí látòrí Olúwo. Ọ̀yá bàbá wa kábíyèsí Olúwo, ẹ wá ṣàlàyé bá ṣe ń wẹ ìwẹ̀ jánábà fún wa o. Ẹ wá ṣàlàyé bá ṣe ṣàlùwàlá o. Ẹ wá ṣàlàyé òpó márùn-ún Ìsìláàmù kó yanjú. Ẹ wá ṣàlàyé fíkì fún wa. Tẹ̀sírí àwẹ̀ lọ́lọ́ yìí gẹ́gẹ́ bí emir. Èmi rò pé bàbá wo Olúwo ẹ kí wọ́n máa ṣe tẹ̀sírí láàfin Ìwó fún wa ni, kí wọ́n máa tú àlùkùránì, kí wọ́n sì máa gbé ṣẹ̀ríà kalẹ̀. Ẹ wo bàbá wa Wàsíìrì ilẹ̀ Ìwó, wọ́n ṣàlàyé nípa àwọn ṣẹ̀ríà àti ìwọ̀ láàrin mùsùlùmí nípa ọ̀rọ̀ owó yíyá àtọ̀rọ̀ owó èlé. Bóyá nínú ọdún yìí náà ni Ẹ ń bá gbọ́ yọ mọ̀ pé ohun mímọ̀ ní sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ lórí wáàsí ńgbà náà, ẹ ń bá gbọ́ pé à tí kì í bá ṣe bọ́rọ̀ ṣe jẹ́. Mo tún sọ ńgbà náà pé bàbá yìí tó wàsírí ilẹ̀ Yorùbá ṣe, àmọ́ kèé ṣe Olúwo ni ó fi jẹ́, torí pé ìmọ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Tó bá sì rí nǹkan tí bàbá yìí bá rí nǹkan tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kí á ní ó sì dìde tí ó sì ṣàlàyé rẹ̀. So nígbà tí Ṣọ̀ún èyí tí wàá ṣe mùsùlùmí, ìyún wá túmọ̀ sí wípé kò lè dá sí ọ̀rọ̀ ìlú tẹ́ bá lọ kó bá. Èmi ẹ ṣe Christian nísìn, mi ẹ ṣe lẹ́sìn ìbílẹ̀, àmọ́ ǹtọ́ bá kún kálukú èmi a máa sọ, èyí sì mẹ́rin rẹ̀ wá, bẹ́lẹ̀ ṣe rí bẹ́lẹ̀ ṣe rí ni. Ẹni tó kọ́kọ́ gba professor nínú Arabic ní Nàìjíríà, Professor Isaac, Christian ní. Ẹni tó kọ Mújídù, dictionary ńlá tó tóbi tá a kọ́kọ́ rí fún gbogbo mùsùlùmí ayé àti ẹni tí èsè mùsùlùmí ní Arabic, kìí ṣe mùsùlùmí, Christian ní. Ẹni tó kọ́kọ́ tú Kùránì sí English kìí ṣe mùsùlùmí, Christian ní, John Sale, ọmọ Lebanon, ilẹ̀ ẹni tó kọ́kọ́ tú lọ́kọ́ ṣe Mújídù. Professor Isaac lọ́kọ́ gba professor in Arabic ní Nàìjíríà, Christian ní. So kí wọ́n á ní dẹ́n béèyàn ẹ ṣe mùsùlùmí ò ní kọ́ mọ́mọ́ nípa ìsìláàmù. Àìmọye àwa tá ẹ ṣe Christian tá a mọ ẹ̀sìn Christianity ju Christian míì lọ. Tí Christian bá Christian tí ó sọ pé òun ọ̀fẹ́ yìí mi jẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Christianity yóò múra. Mo mọ báìbù, ó dà mí lójú ni, kì í ṣe tọ̀rọ̀ ẹnu. Èmi gan mọ̀ pé mo mọ báìbù, bí mo ṣe mọ ìtàn mo ṣe mọ báìbù. Kí wá ni tó ńgbà sọ̀hún èyí tí wàá ṣe mùsùlùmí yẹn wá ní pé kò lè gbàgbọ́ yé. Tó bá lọ ṣe religion study ńkọ́? Èyí tó bá wá kú ẹnìkan èé mọ̀ tán, iná ẹ̀ ní ìgbìmọ̀ àwọn àáfàá ṣe máa ń wà. Ẹnìkan èé mọ̀ tán, ìwọ lè máa àlùkùránì kó ṣe páládìsì lè wọ, ẹlòmíín sì wà pé ó lè gbóná nínú fíkìú, ẹlòmíín àgbẹ̀ ṣẹ̀ríà ni. Ìmọ̀ lọ rẹpẹtẹ nínú Islam. Ìyẹn ọ̀wá sọ yí pé nígbà tí ètí ṣe mùsùlùmí kò lè dá sọ̀rọ̀ wa. Ẹja máa gbọ́ lọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí kò sí bẹ́ẹ̀ sì dá sí lọ́nà ìjà táwọn èèyàn ò ní rò bí nítorí pé ẹ jẹ́ Christian ló jẹ́ gbígbèsè tẹ́ gbé. Number one tí wọ́n fẹ́ pè ṣàkíyèsí sí. Ẹlẹ́ẹ̀kejì, ìjà ń bẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀ o, tí ẹjọ́ sì ń bẹ́ ń kóòtù. Wọ́n gbé yín lọ sílé ẹjọ́ pé ẹ lẹ́tọ̀ọ́ àti yọ àwọn ẹjọ́ ń bẹ́ ń kóòtù, ẹ tí wọ́n á lọ issue query. Mo fẹ́ kẹ́ wo abala kejì yẹn náà dáadáa.
Yìí ń fi ilẹ̀ kẹ́ gbọ́ dáadáa.
Ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn lọ jọ́sìn, ó lọ ṣẹ̀sìn, ó yàtọ̀ sí culture o. Ẹ jọba lórí ẹ̀sìn wa o.
Ṣe é gbọ́?
Kò sí ọba náà lórílẹ̀ ayé yìí tó ní agbára kankan àbí àṣẹ kankan lórí ẹ̀sìn wa, Ọlọ́run tàbí ànábì nìkan.
Ọba Saudi ń yọ ìmáàmù, wọ́n yọ ìmáàmù Saudi gan.
Kò nídìí Dr. Tolhat Yunus, kò nídìí àti gba permission lọ́wọ́ yín nítorí reason mẹ́ta. Reason aláwọ̀kọ́ ni wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà wọn, àwọn àríwọ́de lórí nẹ́ẹ̀tì tí wọ́n ní ẹ̀yin gan ìsọmọ ilé ọ̀dọ̀ yín o, wọ́n láwọn ọmọ yín rí.
Ṣe gbọ́?
Ẹjọ́ sì ń bẹ́ ń kóòtù, wọ́n ti yọ yín kóòtù, ẹ̀ àpíìlì.
Ṣe ẹ mọ́ títẹ̀ wá ń dùn mí ní ìsìn ni wípé àsìkò pé gbogbo èyí sọmọlé ẹni tí ń sọ̀rọ̀ náà ní ìsìn, wọ́n ti gbé jáde náà pé ìgbìrà lòun náà. Àmọ́ lọ́dọ̀ tèmi, èmi mọ̀ pé wọ́n ń lẹ̀ mọ́ mufti tàwọn ń wò lára ni, torí wọ́n ní pé ìgbìrà, èmi mọ̀ pé àlẹ̀mọ́ lè yùn. Tíjà bá dé lórí ń dòwe, tíjà bá dé lórí ń dòwe. Ṣùgbọ́n tọmọ ọkọ bá ń hùwà ọmọ àlè, wọ́n máa fi ọ̀rọ̀ ọmọ àlè kàn, wọ́n máa fẹ̀sùn ọmọ àlè kàn. Ẹjá jọ, ẹjá jọ. Tó táwọn yẹn bá bẹ̀rẹ̀ sí, ó dàbí ẹni tó fẹ́ ṣòṣèlú ni, tí wọ́n bá tọwọ́ bọ ọ̀rọ̀ èèyàn, ibi téèyàn ò èèyàn ọ̀bà rẹ̀ èèyàn. Ẹjá máa gbọ́ lọ.
Ẹsẹ̀ rẹ̀ ò tí ì dúró tó tó ń issue query sẹ́nìkan.
Ṣẹ̀gbọ́ ẹsẹ̀ ẹnìkan ìjọba sọ̀hún bàbá wa sọ̀hún.
Ẹ wò dáadáa. Number two, ó ní wípé ẹ lẹ́tọ̀ọ́ àti kọ query yìí torí pé Christian nìyín, gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ o, ẹ wá sì gbọ́n tí màmú fúnra rẹ̀ ó
ẹni tẹ́ ẹ sì kọ́ sí ẹ̀ ń bá jà tẹ́lẹ̀. Wọ́n ní inú ẹ̀sìn rẹ̀ ní bí yín àbí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé yín. Number three, ó yẹ ìsinmi, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìfì ọ̀wà kẹ́ ẹ ti kóòtù dì náà, Kẹ́ ẹ parí gbogbo tí ń bẹ ńlẹ̀, kẹ́ ẹ parí ẹ̀. Ẹ lọ ronú dáadáa. Ọba Ṣọ̀ún ká lọ́ba náà nílùú Ògbómọ̀ṣọ́ tọkọrú pé rí bẹ́ẹ̀ rí. Ẹ má gbàgbé o ní pé nílé yìí náà wọ́n ti yan ọba kata tó yọ. Ẹ má bọ ọkọ̀ ilé yẹn jẹ́, ẹ sì má ba ipò Ṣọ̀ún jẹ́. Harudu sí èèyàn lọ hajj gẹ́gẹ́ bí ìmáàmù mùsùlùmí. Kò sí ọba kankan tí Islam ń bẹ lọ́wọ́ rẹ̀ àbí lábẹ́ rẹ̀. Kódà àwọn ọba Mẹ́kà.
Ọba Mẹ́kà wọn máa ń yọ ìmáàmù Mẹ́kà mọ́sàbòsí.
Islam wa kò sí lábẹ́ wọn. Ṣé ìmáàmù yóò kọ́kọ́ máa gbàyọ̀ǹda lọ́wọ́ yín kó tó kírun wákàtí 5, àbí yóò wà gbàyọ̀ǹda lọ́wọ́ yín kó tó kí jímọ̀?
Ẹ ẹsẹ̀ wọn ò ti mọ́sálásí nígbà wọ́n ti mọ́sálásí
Ẹ̀sìn wa, ara ẹ̀tọ́ wa ni tí agbára ìjọba gan ọ̀ka láti sọ fún ayé pé a gbọ́dọ̀ ṣe lẹ́sà pé ìjọba ní gbogbo wa wà lábẹ́ rẹ̀.
Nígbà COVID wọ́n ní a máa lọ mọ́sálásí.
Òfin wo lẹ́rù Òfin wo lẹ ní tó ju òfin Nàìjíríà lọ?
Wọ́n ní a máa lọ àjẹ àjókòó
Fundamental human right, freedom of religion. Kò sí òfin àfikán tó ju òfin Nàìjíríà lọ. Tẹ́ ẹ mọ́fin táwọn ẹgbẹ́ Islam bá ṣe, tábà bá fẹ́ sọ nípa pé bẹ́ẹ̀ òfin kan bẹ́ẹ̀ lẹ̀, ẹ kọ́ tẹ́ ẹ bá kápẹ́ bá lófin irú ẹ̀, kò débi ẹ̀sìn wa o. Islam ni ìmáàmù ń ṣe, Islam là ń ṣe, ara Islam ni hajj, kì í sara kọ́tsọ̀. Ẹ jẹ́ ọba lórí Islam. Tẹ́gbọ́n, ẹ lè jọba àlú o. Tẹ́ bá fẹ́ ṣe ọba àlú, ọba àlú yín, kódà Nàìjíríà gan tó jẹ́ aláṣẹ.
Ẹ má sì gbọ́, lóòótọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jọba lórí Islam, àmọ́ jọba lórí Mùsùlùmí. Ó jọba lórí Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ pé òun lágbára ju Ṣàngó lọ, àmọ́ ó jọba lórí bàbá oníṣàngó. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ pé òun lágbára ju Jesus Christ lọ, àmọ́ jọba lórí àwọn ọmọlẹ́yìn Jésù. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ pé òun lágbára ju Ànábì Muhammadu lọ sallallahu alaihi wasallam, ṣùgbọ́n jọba lórí gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. So kò sẹ́ni tó sọ pé Mùsùlùmí sọ pé òun jọba lórí Islam, àbó òun jọba lórí Christianity, àbó òun jọba lórí Ọya, àbó jọba lórí ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀sìn. Ọmọ Ṣọ̀ún ni wá. Mr Mufti tàwọn Ìwó, mo rò pé ó ti yé ọ. Gómìnà Ṣèyí Mákindé ò jẹ gómìnà lórí Islam, àmọ́ jẹ gómìnà lórí àwa tá à ń ṣe Islam. Gómìnà Ṣèyí Mákindé ò jẹ gómìnà lórí kíni o, Christianity, àmọ́ jẹ ọba lórí àwa tá à ń ṣe Christianity. Gómìnà Ṣèyí Mákindé kò jẹ ọba lórí Ọ̀rúnmìlà, àkọ́jẹ gómìnà lórí Ọ̀rúnmìlà, àmọ́ jẹ gómìnà lórí kíni o, àwa tá à ń ṣe Ifá. Só ti yé? Ara tí ilé ẹ̀kọ́ ìfiwà náà nu yóò tún ti yé ọ báyìí. Nítorí mi, ọ̀rẹ́ mi ni ọmọdé yìí, ẹ jẹ́ kásáré lò mọ́ díẹ̀ fún ni.
Ìjọba Nàìjíríà tó jẹ́ aláṣẹ ọ̀làgbára lórí Islam wa, ó fún wa láàyè Islam wa.
Bẹ́ẹ̀ ni, agbára ló ní ẹ má lọ mọ́sálásí, kẹ́ ẹ má lọ Mẹ́kà, kẹ́ ẹ má.
Kábíyèsí, ariwo èsì pọ̀ jù lórí yín. Láìpẹ́ tẹ́ ẹ bá sọ́ra, gbogbo àwa mùsùlùmí á jáde. Ìmáàmù tọ́lọ́ yàn fún yín ń bẹ̀ yẹn, tọ́lọ́ yàn fún yín ní Ògbómọ̀ṣọ́, ìmáàmù gbogbo àwa mùsùlùmí lẹ́yìn Yorùbá ni.
Tí wọ́n fi lé yín.
Tí nǹkan kan bá ṣe, kò sí ìlú náà láti ní jáde láti sọ fún ìjọba.
Ìpínlẹ̀ Ọ̀ṣun sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tẹ́ ẹ bá lọ rọ ntẹ́ǹsì ń fún yín ju ọ̀sẹ̀ kan lọ.
Ṣe é gbọ́?
Àwa mùsùlùmí ilẹ̀ káàró òjìrì á jáde.
Ẹ̀wọ̀n mùsùlùmí wo wọ́n lè wọ tàwọn.
àwa tọrọ lọ́dọ̀ ìjọba pé kó stop yín. Bóyá ẹ mọ bá ṣe ni kọ́ yọ yín, àbí kó fún yín lànà bẹ́ẹ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀ mọ ìlànà tó yẹ kẹ́ máa tẹ̀lé. Ẹ má dogun ẹ̀sìn ẹlẹ́ àwọ̀ ọ̀jágun ẹ̀sìn o.
Ẹ ti ẹ̀já.
A ṣe wàhálà o.
Ẹ̀já.
Kò sígbà kan tí mùsùlùmí máa ń fa wàhálà o. Mo dẹ̀ sọ fẹ́ yẹn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ náà yìí pé kì í sọ̀rọ̀ wàhálà lèyí. A fún ọba ní ọ̀sẹ̀ kan péré.
Ọjọ́ 7.
Ó kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àrífín náà ní kí wọ́n máa sọ pé ẹnìkan sọ fún òun kó tó lọ Ta ni ọ́?
Kábíyèsí Ṣọ̀ún ní àrífín.
Ta ló ń tọ̀hún?
Ṣe gbọ́? Kábíyèsí Ṣọ̀ún ní àrífín, kábíyèsí Ṣọ̀ún ní ta ló ń tàn. Ṣèyí Mákindé, gọ́vnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, àti gọ́vnà wa Adémọ́lá Adélékè, ẹnjìnà Olúṣèyí Mákindé, ojú gbà mí tì o. Tẹ́ ẹ̀ bá gbégbèsè lórí ọ̀rọ̀, ojú gbà mí tì. Bàbá ìtìjú ńlá Ṣọ̀ún, kábíyèsí Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́ ní àrífín.
Kábíyèsí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni ta ló ń tàn tẹnu kínní yóò sì gbàkọ́sọrú ẹ̀ sólúwòó. Tó ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ti láwọn ń bọ̀, àwọn fẹ́ lọ́jọ́ 7. Àwọn ò ní gbà yín Ìbàdàn o, torí Ògbómọ̀ṣọ́ tóbi, kò síbi tá a kò yí sí o. Ibi tẹ́ ẹ bá sálù ní ẹ sálù báyìí, wọ́n ti láwọn ń bọ̀ o. Àwọn ti fún yín ní ọjọ́ 7, tó yẹ bá ti fún ọba àlú lọ́jọ́ 7, wọ́n ń bọ̀ wá bá yín nù, bóyá wọ́n wà kó kùkú lọ́wọ́ tí wọ́n mọ̀ kó yín nù kùkú ni o. Ayé ń bàjẹ́, ṣàìtọ́ọ̀nì ń ba ayé jẹ́, Ọlọ́run ò bínú. Ẹ wo nǹkan, wọ́n ń fún ọba ní ọjọ́ 7, 7 days. Wọ́n fún kábíyèsí lọ́jọ́ 7. Kábíyèsí àbáyé ká o, ó di 2 lónìí, ó di 2 èjì, ọdọọjọ́ 2 lónìí.
Kọ́ máa gbàyọ̀ǹda lọ́wọ́ rẹ̀ láti ṣe Islam tíá. Ọba kankan ò jẹ́ ọba lórí Islam wa.
Bẹ́ẹ̀ Ṣùgbọ́n jọba lórí ìlú tí mùsùlùmí
Ẹ lè jọba lórí ìlú tá a jọ wà. Ẹ sì ju òfin Nigeria government lọ. Òfin orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria constitution, ẹ jù lọ. Òfin gangan ó gbé ètò kalẹ̀ láti help hajj kó lè rọrùn. Ẹ̀yọ́ alẹ́ nìkan ọ̀gbà permission ẹ fún query yìí, ẹ lọ fi pamọ́ sọ́dọ̀ ara yín.
Ṣẹ̀gbọ́ kábíyèsí nù.
A gbọ́dọ̀ tó rú pé kì í ṣe pé ọ̀rọ̀ pé kìnìún kankan pé bóyá wọ́n tọwọ́ bọ àṣẹ yín, no, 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 no. Ta ni yín wájú Ọlọ́run?
Ó ti yóò tiẹ̀ tọ́ bà fi orí wọn fín gan ni.
Ṣé ẹni pásítọ̀ chọ́ọ̀chì yín ẹni fún query pé kí ló dé tó fi travel?
Chọ́ọ̀chì ti bo?
Mo wá pé gbogbo ẹ̀yin mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí
Tí chọ́ọ̀chì bá ń bẹnu ààfin, ọba òfò ní query, torí pé tó bá yẹ pé chọ́ọ̀chì ń bẹnu ààfin ní state house, ní government house nípínlẹ̀ Ọ̀yọ́, mọ́sálásí ń bẹ ń bẹ, chọ́ọ̀chì ń bẹ ń bẹ, ìjọba ló kọ́ ọbẹ̀, ìjọba ló kọ́ ọbẹ̀. Wọ́n ò fún wọn ní query, wọ́n fún wọn ní query. Nígbà tí kábíyèsí Ṣọ̀ún tó jẹ tó lọ kúnlẹ̀ níwájú Adébóyè, tádébóyè fọwọ́ gbá adé, gbogbo wa la condemn ẹ̀, tá a sì ní kí kábíyèsí ó jáde kó render apology fún lù. Gbogbo wa la condemn ẹ̀ pé kì í ṣe nǹkan re, pé ta ládébóyè níwájú kábíyèsí, ipò ọba jupò pásítọ̀ lọ. Tẹ́ ẹ bá wà nù yàrá kábíyèsí ọba Ghandi, ẹ bá kúnlẹ̀, kẹ́ ẹ fọwọ́ lélẹ̀, kẹ́ ẹ fi orúnkún lélẹ̀, kí ẹ wá ní kí pásítọ̀ Adébóyè kó mọ kó jókòó, kó wá mọ gùn yín, kẹ́ ẹ mọ̀ ṣe kútúpà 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 nínú yàrá yín nù. Nǹkan kọ̀rọ̀ ọba ẹ̀ ṣe ní gbangba. Ànábì wa náà máa ṣerú ẹ̀, tí Àìṣà ó jókòó lórí rẹ̀, tánàbí ọmọ bá ṣeré inú yàrá wọn, wọ́n ti ń ṣe, wọn ò ṣe ń gbangba. Ṣùgbọ́n kí pásítọ̀ kó wá gbọ́wọ́lé ọba lórí ní gbangba, yóò rí bínú gbogbo wa, torí pé ọ̀jọba lórí kìrìsìtẹ́nì nìkan, àtàwa tá a jẹ́ mùsùlùmí àtẹlẹ́sìn ìbílẹ̀ ni. Nígbà tí ọba wa Ghandi ṣe, gbogbo ala condemn ẹ̀, a sì nírú ẹ̀ gbọ́dọ̀ wáyé mọ́, torí pé Adébóyè kìí ṣe olórí gbogbo kírísítẹ́nì, olórí ìjọ Rìdíìmù ni, ìjọ kan tó ni, kìí ṣe olórí gbogbo kírísítẹ́nì. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ ìjọ rẹ̀ tó jẹ́ olórí ìjọ yín, ìyẹn lánàá nígbà tẹ́ ẹ ti ìjọba, nígbà ẹ ti dọba ní ìsìn, torí pé kìí ṣe ìjọ Rìdíìmù nìkan ní ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Àwọn ìjọ tó ti wà l'Ógbómọ̀ṣọ́ kí Rìdíìmù ó tó bẹ, ààrí kanú ọba tó kúnlẹ̀ síwájú àwọn pásítọ̀ wọn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe ń kọ̀rọ̀ yàrá, torí táwọn aláwo náà bá fẹ́ ṣe nǹkan kan fọ́ba, wọ́n lè ní kábíyèsí ó yẹ kúnlẹ̀, ó yẹ gbapẹ̀ dání, ó yẹ ẹ̀jẹ̀ lóòrù, gbogbo punishment tó bá wù wọ́n, wọ́n lè fún yín pé ẹ̀wà bá mi gbogbo ẹ kábíyèsí ẹ kúnlẹ̀, ẹ díjú yẹ káwọ́kì tẹ́ ẹ ṣe yìí, ó yẹ gbé lórí, ẹ máa mú jẹ lórí. À mo máa fi ìyà jẹ ni ọ̀gbìn tó bá dọ̀lá ní ìṣe òun náà yóò tún máa pàṣẹ tó bá lé abẹ́ jáde kábẹ́ jáde, bó lèmi ló ṣe ṣe tèmi tí yóò róró tèmi lára rẹ̀. Bá mi, bá mi ó irú ẹ̀ kò síbi tí yóò sí, kò síbi tí yóò sí. Ẹ mọ̀jà á sì gbọ́.
Lórí yín ó pé gidi lórí ọ̀rọ̀ èyí, ẹni ọba support ń tọ́ bá ṣe yóò sórí burú ni.
Ẹ má gbọ́. Ṣe é gbé pè ẹ ń bá sọ̀pọ̀tì kábíyèsí Ṣọ̀ún yóò sórí burúkú lẹ́nu rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ó dàrú ni níwájú Ọlọ́run. Èèyàn lọ pàfọ́ọ̀mù hajj, ṣé nítorí pé àwọn èèyàn wá pariwo, wọ́n wá kí bí wọ́n ṣe wá kí Olúwo, kí ni ń bí inú gan? Wọ́n bá pẹ́ra rẹ ní mùsùlùmí, ẹ̀ gbọ́dọ̀ support irú ẹ̀ o. Wọ́n ní síkọ̀ yẹn kọ́ sọ olóyè ọba, àwa ni olóyè ọba. Wọ́n ní kẹ́ ẹ mà sí ni àìsàn olóyè ọba, àìsàn olóyè ọba o, rárá o. Ẹ̀sìn wa kò sí lábẹ́ ọba sẹ́, mùsùlùmí ò sí lábẹ́ ọba.
Àmọ́ tá a bá jọ wà ń lò, wọ́n fi yín ṣe ọba.
Ṣe rí i pé àìmọ̀ tí ń sọ, mùsùlùmí ò sí lábẹ́ ọba. Gómìnà, ẹ ṣàánú wa, ẹ jẹ́ tí ò yélu ó yélu. Ẹ̀yin gómìnà, ẹ̀yin gómìnà, gómìnà, ẹ jẹ́ tí ò yélu ó yélu. Kọ́rọ̀ ọba àlè níyanjú. Mùsùlùmí ò sí lábẹ́ ọba. Bá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, jẹ́jẹ́ mọ́ wa o, abẹ́ yín mọ́ wa o, mi ò gbégẹ̀ sọ́ba o, mi sọ pé ó ń gbá lórí mi sí yín o, kábíyèsí o, jẹ́jẹ́ mọ́ wa o. Mùsùlùmí ń bẹ lábẹ́ ọba bá a ṣe ń bẹ lábẹ́ gómìnà. Nígbà wọn ní mọ́sálásí ọyẹ́ ti ẹ̀kọ́ tí gbogbo àwọn mọ́sálásí kan kófìdí ń bẹ́ta tẹ̀bí ìpínlẹ̀ Ọ̀ṣun wà bí jẹ́ ti declare kínní, ọyẹ́ ẹ má jáde. Wọ́n tún ní a má lọ Mẹ́kà, á ṣe lọ. Sáwọn mùsùlùmí ló ṣòfin pé ká má lọ Mẹ́kà, àwọn Kírísítẹ́nì àwọn ni wọ́n ṣòfin. Epo tán ni àbí kí ló ṣẹlẹ̀? Akíndélé, epo tán ni. Ọ̀rọ̀ wa Nàìjíríà yóò gbọ́ gbogbo tó yẹ ká mójútó nù tá a mójútó. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Ṣọ̀ún là ń mójútó lọ́wọ́. Ẹ fún mi ìṣẹ́jú díẹ̀, má bínú o. Ókè, mo rò pé òkè bóyá tọ́ọ̀ṣì nítorí pé ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Adúpẹ́, wọ́n ti bá wa tán padà. À ń bẹ lábẹ́ ọba o, bá a ṣe ń bẹ lábẹ́ gómìnà làwa mùsùlùmí ń bẹ lábẹ́ ọba. Èmi ò wá mọ̀ tí ìjọ tàwọn o, ìjọ tàwọn làwọn ò sí lábẹ́ ọba. Ṣùgbọ́n ńjọ́ tí ọba délẹ̀ tẹ́ẹ̀bà tó lẹ̀ ń bẹ lábẹ́ ọba pé Ọlọ́run ní kẹ́ ẹ gbọ́rọ̀, ṣùgbọ́n wọ́n gbọ́rọ̀ sí Olúwo lẹ́nu, wọ́n gbọ́rọ̀ sí Olúwo lẹ́nu torí pé ọba àlù tiẹ̀ ni. Ṣe mọ̀ pé ọmọ Ìjẹ̀bú kò ní ráwùjalẹ̀ fín, àfọmọ́ àlè Ògbómọ̀ṣọ́ ní òrí Ṣọ̀ún gbé, àfọmọ́ àlè Ìbàdàn ìní òrò Olúbàdàn fín. Tí ẹ̀yin ẹ̀ tí ẹ̀ rí wá fín, ẹ̀rọ Olúbàdàn fín. Òfin àkọ́kọ́ tá a fi dè yín ni pé bẹ́ẹ̀ ṣe wá ọba yín ń bọ̀, ẹ wá pàdé ẹ̀ ń Ìbàdàn. Ṣé Ìbàdàn, ilẹ̀ Ìbàdàn papọ̀ mọ́lẹ̀ ẹnu bodè ìlú yín lẹ́tì lọ pàdé ẹ̀. Àkọ́kọ́ kó àwọn èèyàn fún pure water fáwọn ẹ̀ pé wọ́n ó ṣèdí yín. Òfin tá àkọ́kọ́ fi dè yín nù pé kódà bọ́ba yín bá ń bọ̀, yóò fọn ni wọ́n lùlù ni yóò dé lù tó bá fi lè lù láàrin ìlú Ìbàdàn gbòòrò gbé yín. Ẹ̀yẹ gbogbo nǹkan ń sọ yìí tí ẹ̀ sọ́sọ́ Olúbàdàn kárí, sọ́sọ́ Olúbàdàn kárí, akúsúmọ́ra wa dáadáa jìnnà.
Iyì wọ́n kàn kì í ṣe ọba òfin, kì í ṣe ọba aláṣẹ. Aláṣẹ péré tí ń bẹ Nàìjíríà òun náà ní ìjọba.
Ṣẹ̀gbọ́n.
Chairman local government kì í ṣẹgbẹ́ ọba.
Ẹ ṣe bí ìjọ àwọn ọba iná wọn sọ níjọba.
Àti àṣẹ débi pé a máa tọwọ́ bẹ̀ sí wa. Nígbà tí ẹ ti jẹ́ Christian, ẹ yọ̀lẹ̀ tọ̀ ìmọ̀ràn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Kò sí báwọn èèyàn ó sì máa gbọ́rú ọ̀rọ̀ yìí tí inú wọn máa dùn. Tẹ́ ẹ bá rẹ́nìkan tó bá nínú òun dùn, àmọ́ náfìkì ni. Bínú bá ń bí ọ sí Dr. Tọ́lá àti Yunus, ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan ṣoṣo tí ó sì ẹnì kan tí ó gbé ṣubú. Tínú bá ń bí ọ sí ké sí bí irú ọ̀rọ̀ báyìí. Ìyẹn tí á jí Ọlọ́run dé ní àṣẹ tọlọ́run, ìpèpè tọlọ́run lọ dáhùn rẹ̀. Ẹ wá ní kó máa dáhùn query. Má dáhùn query, ẹ bá fẹ́ lọ sí kóòtù kó lọ kóòtù.
Ṣe gbọ́ nǹkan?
Àdẹ́mọ́rọ́ ẹ̀yà ajàfẹ́tọ̀ ọmọnìyàn tẹ̀ ń bẹ lọ́yọ̀ State, ẹ gbé ọba ìgan lọ sílé ẹjọ́.
Ṣe gbọ́?
Ẹ sọ fún pé kò gbọdọ̀, ẹ̀yà ará Ọ̀yọ́ State náà nìyẹn, kò gbọdọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn bá mọ́, kọ́ bá máa dájà lẹ̀ kí ilé ẹjọ́ kó sọ fún pé kò gbọdọ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn bá mọ́.
So ẹ gbọ́ nǹkan, ṣẹ́pọ́n máa lè ń dàgbà nílẹ̀ Yorùbá, ẹ gbé ọba ìgan lọ ilé ẹjọ́. Nítọjọ́ orí ó ń bẹ lọ́dọ̀ bàbá wa Ghandi Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ní ti ọlá ó ń bẹ ń bẹ, ní ti owó, ní ti ipò, ní ti adé orí ó ń bẹ ń bẹ. Ṣùgbọ́n bíbí ire ò ṣeé fowó rà. Ṣe rí ẹni tí ọba rọ́lá rí tó bá rí ọlá lẹ́ẹ̀kan, ìdínú tẹ́ fi mọ́ ráwọn ọba míì tí wọ́n mọ̀ tẹ́ báṣubàṣu, ẹ lọ́ọ́ wo dáadáa, kò rọ́ kò é sọ lọ́lá ni kò rọ́lá rí. Bẹ́ẹ̀ náà ni tó lòsì bá dépò, ìwọ olòṣì náà ni ọmọ wù. Bí ṣe ń rí nù, bí ṣe ń rí ó ń lẹ rí o. Ẹgbẹ́ ọba yìí gan lọ ilé ẹjọ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Kí ló wáá jẹ́? Àwọn ọlọ́gbọ́n pọ̀ níwò, àwọn èèyàn pàtàkì pọ̀ níwò, àwọn olóyè pọ̀ níwò. Ẹ má bà Ìwó jẹ́. Òní igbá jìn, Òní agẹmọ kú sódò, akọ agẹmọ kú sáàrò, ọ̀la agẹmọ kú sáàrò. Bójú ò bá ti agẹmọ, ó yẹ kójú ti aláàrò. Ojú lè mọ̀ ti àrò gan, ó yẹ kójú sáàrò ti ẹnìkan lágẹmọ ń kú sí. Ọ̀dọ̀ wẹ̀ ẹ̀yìn ọmọ wò, ọ̀dọ̀ yín wẹ̀ ẹ̀yìn àgbààgbà wò, torí tá a bá ní ká wò, Ọlọ́run mọ̀jà á wò kó fi wó.
Máa pàṣẹ fáwọn ará ṣọ́ọ̀ṣì rẹ bọ́ bá gbó.
Ṣe é gbọ́ nǹkan? Máa pàṣẹ fáwọn ará ṣọ́ọ̀ṣì rẹ̀.
Ẹ̀rí wàá fi ni o.
Sọ̀hún ní rí.
Àwọn ọba ń bẹ tọ́pọ̀ tó ń fún Islam lápàlẹ́, kò sẹ́ni kan tó rí wọn fẹ́. Àdè jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí wọn. Ṣùgbọ́n tí èèyàn bá mú un tó bá bẹ̀rẹ̀ sí máa rí ẹ̀sìn wa fín, ń sọ pé bí ìgbà pẹ̀sìn ò sí, àbábùkù bẹ lára ẹ̀sìn wọn, àbí ẹ̀sìn wọn máa ń ṣe. Kò nídìí àti gba ìyọ̀ǹda kankan lọ́dọ̀ yín. Ó lè bù yín gbọ́, kábíyèsí, mọ̀ ń lọ àjò yín tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín tẹ́ ìgbéra yín lọ kóòtù. Lè bù yín gbọ́. Gbogbo ìwé àwọn ń gbó. Yóò gba ìyọ̀ǹda lọ́wọ́ yín fún kíni?
Mr.
Tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín, ó lè bù yín gbọ́ kábíyèsí, òun fẹ́ travel.
Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Chief Imam Ògbómọ̀ṣọ́ gan fúnra rẹ̀. Chief Imam Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á gbọ́ ní táwọn sọ. Ẹ gbọ́, ṣé ọba láṣẹ lórí yín, àti pé ṣé Ṣọ̀ún lè yọ yín àbí ò lè yọ yín? Ṣe mọ̀ pé Bíbélì ní òtítọ́ ni ẹ̀rí èèyàn méjì. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, a bá ń wá ẹlẹ́rìí. Ẹlẹ́rìí tọ́rọ̀ sì kàn, òun náà lẹni tó ní ọ̀rọ̀. Ẹlẹ́rìí tọ́rọ̀ kàn lẹni tó ní ọ̀rọ̀. Ẹ jẹ́ n wò, ẹ jẹ́ n wò, ẹ jẹ́ n wò báwo mo fẹ́ ṣe o. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mò ń bọ̀, mò ń bọ̀ o. Báwo mo fẹ́ ṣe? Mo fẹ́ connect kíní mọ́ Bluetooth ká bàa lè ráyè gbọ́ dáadáa. Mi rò pé mo ti connect eléyìí mọ́ Bluetooth rí. Mi rò pé mo ti connect eléyìí mọ́ Bluetooth rí ká bàa lè ráyè gbọ́ dáadáa. Bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ o, Bíbélì ní òtítọ́ ni ẹ̀rí èèyàn méjì. Ká wá wo ẹlẹ́rìí tá a fẹ́ ẹ jẹun tí ó bá ti lọ, ẹjá lò báyìí gbà yẹn. Ẹjá lò báyìí. Ẹjá kọ́ gbélé.
Ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá. Bí wọ́n bá di ilé ọlá lónìí.
Ẹ máa gbọ́.
Tábìkúndé bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé ìmáàmù Mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé Adúlé bóde ká wí bẹ́ẹ̀. Tí Bàǹgá wí bẹ́ẹ̀. Táyára wí bẹ́ẹ̀. Káwùyé wí bẹ́ẹ̀. Tí gbogbo wa wí bẹ́ẹ̀. Àwọn àwọn Ọlọ́run lè sábàbí láti sọ ilé wa di ilé ọlá. Ṣé bí ilé ọba ni?
Ṣé ẹ gbọ́?
Èmi náà fẹ́ bá lọ ṣàdúrà. Ẹ rí bá a ṣe máa ń pọ́n àwọn ọmọ ọba lé àtàwọn ilé ọba.
Ṣé ẹ gbọ́?
Nítorí owó tí wọ́n ń fún wa.
Nítorí owó tí torí bá jẹ́ nǹkan kan.
Kí wọ́n máa ń sọ fún wa pé àwọn ọ̀ràn yín ni wọ́n ń bọ́ àwọn ọ̀ràn wa.
Ṣé ẹ gbọ́?
Kí sì ló fà á? Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá.
Ṣé ẹ gbọ́?
Bí wọ́n bá di ilé ọlá lónìí. Tábùkùndé bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé ìmáàmù Mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé Adúlé bóde ká wí bẹ́ẹ̀. Tí Bàǹgá wí bẹ́ẹ̀. Táyára wí bẹ́ẹ̀. Káwùyé wí bẹ́ẹ̀. Tí gbogbo wa wí bẹ́ẹ̀. Àwọn àwọn Ọlọ́run lè sábàbí láti sọ ilé wa di ilé ọlá. Ṣé bí ilé ọba ni?
Ṣé ẹ gbọ́?
Kí sì ni wọ́n máa ń ṣe fáwọn bàbá wa. Ìjọ mẹ́jọ mẹ́jọ ń jímọ̀ jímọ̀ báyìí. Àwọn bàbá wọn lu ààfin. Àwọn ọba wọn di àwọn fún wa. Owó wọn máa kó bẹ̀. Wọ́n bá kó owó yẹn bẹ̀. Àwọn bàbá wọn pín wọ́n fi dákọ̀ mu. Owó nǹkan bá gbà wọ́n bá délé wọ́n tún fi ránjẹ fún gbogbo àwọn mọ́gàjì tí wọ́n kó lọ kálukú ọ̀jẹun. Àwọn wo ni wọ́n wá sọ wá lọ lọ́lá? Àwọn wo ni wọ́n ń bọ̀ wá? Báwọn tàná bá bọ́ àwọn bàbá wa, àwọn tèmi náà ni wọ́n ń bọ̀ àwa tá a jọ mọ́ wọn. Àwọn tọmọ tàwọn náà tí wọ́n ń bọ̀ lọ́wọ́ ó tó bá wọn ọmọ tí a náà.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Ṣé wọ́n bẹ̀ èèyàn.
Ẹ sì ní kọ́ mọ́ lọ dágbére fún ẹ tí ń bọ̀. Mufti tàwọn Ìwó àkìbádá ká farabalẹ̀ ká tó dá sọ̀rọ̀ kó o tó bọ́ adì arọ́bafín. Sọ̀gbọ́ òun gán tó ṣàdúrà pé bí ẹ ṣe ń bọ́ òun Ìwó tó bọ́ àwọn ọmọ òun kì í ṣèpè. Ìyẹn ò sọ pé ọmọ chief imam yìí kò sọ pé kò ní di president, kò sọ pé kò ní di governor, kò sọ pé kò ní di ambassador, doctor, engineer. Ṣùgbọ́n láti bu ọlá pé bí ọlá ilé ọba ṣe rí nù, àwọn lọ́sọ̀ àwọn di nǹkan, ipò táwọn wà àwọn ni wọ́n yan àwọn sí. Ó sì wọ́n sì ń sọ ní ìsìn ó ní wọn ò sí lábẹ́ tàǹtàn tàǹtàǹtà, wọn ò tí lábẹ́ ọba. Èyí ṣe máa ń dá sí ní tí ọkàn èèyàn ó ń fò fẹ́ǹsì ọ̀rọ̀.
Máa pọ́n ọlọ́lá lé ni.
Ṣe é gbọ́?
Èèyàn máa pọ́n olówó lé ni. Ní ọlá kì í
Mufti ọ̀pọ̀n ọlọ́lá lè kọ̀ pọ́n sọ̀hún lè mufti tàwọn ìwọ ọ̀pọ̀n lè ọ̀ ń tàbùkù ọlá, ọ̀ ń tàbùkù sọ̀hún, ọ̀ ń tàbùkù ara rẹ̀.
Lọ nínú ìran èèyàn.
Ṣé ẹ gbọ́?
Owó kì í fi lọ nù rìn èèyàn.
Ṣé ẹ gbọ́?
Gbogbo ẹjọ́ téèyàn bá ti dá ọlọ́lá mọ̀mọ́ kò ní jẹ́ nǹkan kan.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ẹni kan nísìnyí tó ti rí báyìí pé tó ọsẹ wo ohun tí èpè tí mufti tàwọn wò tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi dá padà fún wọn mufti. Sórí bó ti gbìpè báyìí, ẹni tó ń bíjà ni wo ohun tó ti sọ tó rí eléyìí kọ́ ohun tó ti sọ ẹja gbọ́.
Tí a sàrà àwọn jẹ ẹjọ́ ààrẹ àgbò kọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn náà ò ní yọ. Ó di méjì, ẹni tó lè Ṣọ̀ún ni àsìkí ìjẹ Ṣọ̀ún. Ẹfún ẹgbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, Chief Imam ṣàlàyé ọ̀rọ̀ pé bí Ṣọ̀ún ṣe lágbára tó, ó lè yọ olóyè ìlú, ó sì lágbára láti yọ ìmáàmù. Ṣùgbọ́n bàbá wọn sọ pé ṣùgbọ́n wọn èè jẹ́ bàbá ọba Ghandi gorí àpèrè. Ṣùgbọ́n tí bàbá bá dé, bàbá náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ torí pé tí bàbá wọn ṣe ni wọn ò ní fẹ́ bàjẹ́, torí pé bàbá tó gbéṣẹ̀ bàbá ló jẹ́ fún bàbá tètè bẹ́ńbẹ́ lónìí. Bí ọba máa ń jẹ́ bàbá fún wa ni. Ọ̀rọ̀ ọmọràn ìní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ, torí gbogbo títí ń bẹ́ ńlẹ̀, ó ń rúgbá lọ́tún, ó ń rúgbá lósì ńgbà yẹn kí bàbá ó tó dé. Wàhálà yìí ti ń ṣẹlẹ̀, ẹgbọ́n tí wọ́n ti sọ.
Wọ́n wí fún ọ ni ẹ o, mo wá sọ fún wọn pé kí wọ́n á lókùn fẹ́ fẹ́ ṣe, wọ́n láwọn á lọ court. Mo ní yes, ẹ wá gbọ́ o, mo ní ẹ máa lọ court, ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ wí. Bẹ́ẹ̀ bá lọ court, bí kóòtù bá yọ, kóòtù kọ́ ló fi jẹ, bí Ṣọ̀ún bá ní máa jẹ lọ ń jẹ lọ nù.
Ṣẹgbọ́n nǹkan ẹnikẹ́ni ní kóòtù nígbà òkè wọ́n ń lọ kóòtù o. Nígbà wọ́n wá lọ kóòtù, kóòtù lè ní ọya ẹ̀yọ́. Tí kóòtù bá yọ ọ̀yàn, ìjẹ́nu àwọn olóyè ni, ìjẹ́ ìmáàmù ni. Ṣùgbọ́n tí Ṣọ̀ún bá ní kó máa jẹ́ lọ, wọ́n mọ̀ torí pé kóòtù kọ́ ló fi ìmáàmù jẹ, kóòtù kọ́ ló folóyè jẹ. Ṣọ̀ún ni òfin recognize, Ṣọ̀ún ló wá ní àwọn olóyè rẹ̀. Nígbà tí Olúwo dé, ẹ máa wo mufti yìí o, tí ó yà alábòsí tí ò ní sọ̀rọ̀ yìí o, àwọn olóyè àgbà pọ̀ ní Ìwó. Olúwo wá rí wípé wọn ò dín òun lọ́wọ́ ìṣèjọba òun. Ẹ̀yin bàbá ẹ jókòó ńlé. Lolúwo wá wo àwọn ọ̀dọ́ nínú ilé kọ̀ọ̀kan, ẹ̀yin ni ẹ máa bọ̀. Lolúwo wá mú wọn mọ́ra láti lè rí ìjọba ń ṣe. Sísítẹ̀mù tolúwo nù. Àwọn bàbá yìí ò sì gbalé ẹjọ́ lọ wípé tó kọ̀ táwọn lọ́rùn o. Ìjà jọ ntọ́ba jọ ńlá fi ń wé ohun èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Ẹni ọ̀rọ̀ kan ẹni tá à ń bìjà, ọ̀rọ̀ tóun ti sọ ti pẹ́rẹ́ o.
Wọ́n sì ní ọmọ jẹ mọ́, yóò máa jẹ lọ ni.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan? Ìjọ tí wọ́n ń wé láwà níní o.
Yunus Olúṣínà Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ pátápátá.
Ẹ máa gbọ́ o.
Ní àgbáyé, bàbá bàbá yìí pé this is to certify that I, Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagunadé God,
Ṣé ẹ gbọ́? A sì sí lábẹ́ ọba.
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, in exercising my powers of prescribed authority over chieftaincy in Ògbómọ̀ṣọ́ land and district, do hereby confer the title of Chief Imam Àgbà of Ògbómọ̀ṣọ́ land on Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára.
Sẹ́yìn náà ti rí báwọn. Bàbá wa kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ, tí wọ́n sì ka lẹ́tà tí gbogbo ayé rí. Ó yá o, Mufti tàwọn Ìwó ó fàtòyú o. Ẹjá jọ ọ̀rọ̀ tá a bá lè parí ẹ̀, ẹ má tún já a dákun. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, Láti jáde kẹ́ ẹ sọ pé ẹ̀ ní gbàṣẹ lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún pé ẹ lọ Mẹ́kà, àṣìṣe ńlá ni. Ẹ gbàṣẹ, ẹ lọ dágbére fún wọn, ẹ lọ dágbére fún wọn. Ṣé ẹ rántí ọjọ́ tí kábíyèsí Ṣọ̀ún náà padà nítorí yín? Wọ́n pọ́n ẹ̀sìn Islam wálé, wọ́n pọ́n yín lé. Kí lọ́jọ́ orí Tálíà ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́? Ṣùgbọ́n bó o ṣe kéré tó, ó ti di ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kí wá ṣèyún nìkan, gbogbo òlú ibi tó o bá dé, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ni wọ́n máa fún ọ lọ́wọ́ rẹ̀. Nígbà tó o tí ì di ìmáàmù àgbà ńgbà náà, kò sẹ́ tó fún ọ lọ́wọ́ rẹ̀. Wàhálà wá dé, kò sí gbogbo nǹkan tó lọ òkè láyé, ilẹ̀ náà ní ń bọ̀. Yóò já sọ́tún, yóò já sósì, ṣùgbọ́n pẹ̀lẹ́ a máa lákọ, a máa lábo. Bá a ṣe ń sọ, ogun tá a ti wá jà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, onígbà ti wí, aláwo ti wí, gbogbo kò sì sí gbogbo àwa tá a wà lẹ́yìn, especially èmi ò sí lẹ́yìn ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n wá ti wá tó kájógun omi. Ẹja rí nǹkan míì mú ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹja kò lórí eléyìí, ẹja kò lórí eléyìí. Bí Ṣọ̀ún bá fi kwérì ìta pé ìwọ ìmáàmù ó sì lọ Mẹ́ka, ò dágbére fún mi, ó yẹ kó o bùn mi gbọ́. Ṣé orí afẹ́fẹ́ láwàá bọ́ sí? Sórí afẹ́fẹ́ láàbọ̀ sí? Àbí irú lẹ́tà bẹ́ẹ̀ orí afẹ́fẹ́ láàjọ lọ, yálà láti pálásì ni o àbí látọ̀dọ̀ ìmáàmù. Gbogbo nǹkan tí ń dojú tilẹ̀ Yorùbá, ẹja sinmi rẹ̀. Bẹ́ẹ̀ bá sì dá ẹ̀rọ ẹ̀sìn ní wọ́n gbógun tẹ̀sìn wa, èyí lẹ́mọ mi tẹ́ ti ń gbógun tira yín, wàhálà àti yín nù. Bẹ́ẹ̀ yọ̀bọ́n tẹ̀ ń para yín. Èmi àti kírísítẹ́nì tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, àjọ máa bùkà jẹ́ ní àwọn wàhálà tí wọ́n ń bọ̀. Jọ́ọ̀nù bá ń rẹ́kà sí. Bẹ́ẹ̀ bá lẹ̀ gbé bọ̀rọ̀, kò sí jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ má gbé bọ̀rọ̀ ẹ̀sìn kankan, kò sí jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Jájọ jájọ ká ṣe ń tọ́tọ́ kílùú ọba àlè tọ́, kílùú ó sì lè rójú, kílùú ó lè rójú. Tọ́rọ́jọ́ kan ń bẹ, á fàyè lẹ̀ lọ. Èmi àti yín á lọ jábọ̀, á lọ jábọ̀ fáwọn alálẹ̀. Èmi àti yín á lọ jábọ̀. Àwọn alálẹ̀ ń bẹ o, alálẹ̀ ń bẹ. Tá bá wá gbà pé kò sí alálẹ̀ tá a jábọ̀ fún, ká gbà pé ọjọ́ kan ń bẹ tá à ń pè lọ́jọ́ kan yìí, ọjọ́ ìṣirò, lọ́jọ́ tí arẹrù ẹ̀ṣẹ̀ kan ò ní ran lẹ́rù ẹ̀ṣẹ̀ tẹlòmíì, ọjọ́ tèmi tó mi lẹ́rù mọ́ dìkun, ọjọ́ náà ń bọ̀ o. Já sí dáadáa, torí pé dáadáa dáa. Àmọ́ tá a bá dúró lórí aburú, á gbẹ̀san aburú. Tá a bá ṣe dáadáa, á gbẹ̀san dáadáa. Torí ilẹ̀ Yorùbá, ilẹ̀ gbogbo wa ni, ọ̀dọ̀wọ́ èmi àti ẹ, ọ̀dọ̀wọ́ ọmọdé, ọ̀dọ̀wọ́ àgbà. Ká wá jáde, ká wá máa bu ìpè jólẹ̀, ká wá máa tàbùkù ọba. Ṣé àpé gbogbo ọ̀yà náà ní pẹ́rẹ́ ẹ̀ lójú? Torí pé Nàìjíríà ìlú tí ò sófin ni. Òǹkàlùkù kàn lè jáde sọ̀rọ̀, òǹkàlùkù kàn lè jáde sọ̀rọ̀, yóò sì sọ̀rọ̀ náà tán, a sì ní wá rẹ́ nìkan gba kí arán dandan tó ń sọ yìí, gbélé tó ń sọ yìí ó make sense, àní rí. Torí pé kí ni ibi tá a bára wa láyé ni. Ẹ wá jẹ́ àṣàyè jẹ́jẹ́, tọ́rọ́ pọ́jọ́ kan ń bẹ ò tá à ń pè lọ́jọ́ ìṣirò. Ọjọ́ kan ń bẹ tá à ń pè lọ́jọ́ ìṣirò. Ọjọ́ tó ṣe pé dáadáa tó o bá ṣe, iná lọ́lọ́run fẹ́ rí béèrè. Iná lọ́lọ́run fẹ́ béèrè. Ọlọ́run fẹ́ béèrè lọ́wọ́ wa. Títí ìgbà tá a tún pàdé pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n bá a ṣe máa ń ṣe. Àwa tá a jó lólùfẹ́ wa, ẹ jẹ́ á sponsor ogun Ọ̀tẹ̀fọ̀n 1 to 12. Ó ṣeé ṣe kó ju 12 episode lọ. 1 to 12 episode ni. Àwa tá a bá fẹ́ dá sí i, ẹ jẹ́ á pè mí lórí WhatsApp mi, +2348023687432. Nínú ogun Ọ̀tẹ̀fọ̀n, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń ṣẹlẹ̀ gbẹ̀ náà lẹ́gbọ̀n bẹ̀ nínú ogun Ọ̀tẹ̀fọ̀n. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ojú tẹ́ fi wò ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ kò ní di. Títí ìgbà tá a tó pàdé mi, a máa wí pé ejò kò ní rọ́ọ̀rù rèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́.